Tó ó mà ṣe o, ṣé olódodo tí wàá kú sí ipò ìkà báyìí? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ilé-ẹjọ́ padà dá ẹ̀wọ̀n fún Nnamdi Kanu o? Wọ́n ti padà dájọ́ Nnamdi Kanu o. Kódà ẹ̀wọ̀n gbére ni wọ́n fún un, ẹ̀wọ̀n ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣekára, débi wípé ilé-ẹjọ́ ò fààyè gba bẹ́ẹ́lí wípé bóyá kí wọ́n gbà á lẹ̀ ni o, àbí kó sì tún máa bá ẹjọ́ lọ. Ilé-ẹjọ́ wọ́n ti padà dá ẹjọ́ Nnamdi Kanu. Bẹ́ẹ̀ ni ilé-ẹjọ́ àgbà yìí tó ń bẹ ní Àbújá, wọ́n ti padà dájọ́ olórí àwọn Biafra, ìyẹn Indigenous People of Biafra, Nnamdi Kanu. Wọ́n ti sọ sí ẹ̀wọ̀n gbére lẹ́yìn tí ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n padà dẹ́jọ́ rẹ̀ o, wọ́n dá ẹjọ́ gbére fún un látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ẹ̀sùn wo ni wọ́n fi kan Nnamdi Kanu? Hey, àfi kí olódodo kó má kú sípò ìkà. Ẹ wá gbọ́ o, ẹ̀sùn tán fi kan Nnamdi Kanu ni wípé wọ́n ní ó ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, pàápàá jùlọ wọ́n ní ó dá ẹgbẹ́ tí ó lòdì sí ti ìjọba, wípé Nnamdi Kanu dá ẹgbẹ́ náà sílẹ̀ tí ò dẹ̀ tọ̀nà lábẹ́ òfin. Adájọ́ àgbà ìyẹn James Omotosho, òun ló dá ẹjọ́ yìí ní ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́ àánú, nínú ilé-ẹjọ́. Pàápàá jùlọ ó tún wá fún Nnamdi Kanu ní àwọn ẹ̀wọ̀n kọ̀ọ̀kan. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ó ní ìwà tí Nnamdi Kanu àti ọ̀nà tó gbé ìgbésẹ̀ rẹ̀ gbà yìí, ó lóun ló fà á tó fi jẹ́ pé ó ṣe ìjàmbá sí ilẹ̀ Yíbò. Ìdí nìyí tí ilé-ẹjọ́ fi wá sọ pé ọ̀tá ará ìlú ní Nnamdi Kanu, wípé ó ṣe agbésùmọ̀mí, ó hùwà agbésùmọ̀mí. Kódà wọ́n tún fi kún fún un wípé lẹ́yìn tó bá ti ń ṣe ẹ̀wọ̀n rẹ̀, kò tún láǹfààní sí nǹkan bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí ẹ̀wọ̀n tó bá jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣọ́ dáadáa. Wọ́n ní irú ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ló ní kó fi sí. Ó mà ṣe o, àfi ká sọ wípé kólódodo kó má kú sípò ìkà ni. Látàrí ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu yìí, èyí kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú nínú, débi wípé oníkálukú wọn ti ń jáde, wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìjọba ò ṣe dáa o. Wọ́n ní ṣé ohun tó yẹ kó kàn rèé? Wọ́n ń pa àwọn Kristẹni débi wípé wọ́n tún ń pa àwọn ológun. Ó ní wọn ò rí nǹkan kan ṣe sí o. Ẹ wá mọ kókó ọ̀rọ̀ bẹ̀ ni wípé àwọn ará ìlú sọ pé tó bá jẹ́ àwọn agbésùmọ̀mí tàbí àwọn afẹ̀míṣòfò, àwọn bókobòko ní ìjọba mú, wọ́n ní ìjọba máa sọ wípé wọ́n padà ronú pìwàdà, wọ́n á fún wọn ní amnesty. Wọ́n ní ṣùgbọ́n nítorí ìkórìíra tí wọ́n kórìíra ìlú Yíbò, wọ́n ní ìdí nìyí tí ìjọba fi ní àwọn máa dá ẹjọ́ Nnamdi Kanu. Ó mà ga o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Ọdún tí ó ti wà on trial, tó jẹ́ pé wọ́n fi ń tì í sí inú ilé ẹ̀wọ̀n, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n padà dájọ́ Nnamdi Kanu. Wọ́n padà dájọ́ rẹ̀ o wípé ó yẹ fún ẹni tó ń ṣe ẹ̀wọ̀n ọdún 25 látàrí pé ó ń da ìlú láàmú. Ṣùgbọ́n o, àwọn ará ìlú ní pé àwọn tó ń da ìlú láàmú gan-an, wọ́n ní kí ni ìjọba rí ṣe sí i, pàápàá jùlọ àwọn agbésùmọ̀mí tí wọ́n fi ẹ̀mí wa ṣòfò. Wọ́n ní kí ni ìjọba rí ṣe sí i? Ṣùgbọ́n ẹni tó wá ń jà fún òmìnira ilẹ̀ Biafra, wọ́n ní òun ní ìjọba rán lọ sí ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Bẹ́ẹ̀ ó ti wá di wàhálà, ó ti di rántó débi pé àwọn ọmọ Yíbò wọ́n ti ń fojú ìkà àtọ̀dájú fi wo ìjọba. Wọ́n ní ẹ wá wò ó, látàrí ìgbésẹ̀ yìí tí ìjọba tàbí ilé-ẹjọ́ gíga gbé yìí, wọ́n ní ṣùgbọ́n o, tó bá jẹ́ agbésùmọ̀mí ni ó wà nírú ipò báyìí, wọ́n ní ṣe lọ́tún máa jọ jókòó tí wọ́n jọ máa dúnàádúrà. Ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ torí wípé wọ́n kórìíra Nnamdi Kanu ni o. Ṣe wá rí wípé ó ti dìjà báyìí? Ẹ gbọ́, àfi kó lódodo kó má kú sínú ipò ìkà, òun ló lórí àdúrà wa o. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ Ifeanyi Iwo Onorobi. Ó ní ó mà ṣe o, lẹ́ni tó ń jàjà òmìnira fún orílẹ̀ Biafra, ó lóun ní ilé-ẹjọ́ wá rán ní ẹ̀wọ̀n 25, ìyẹn 25 years. Ó ní kí ni gbogbo ìyẹn túmọ̀ sí? Gbogbo ọdún tó ti fi wà ní àhámọ́ yẹn, ṣé pàbó ló já sí ni? Ẹ ò ṣí ìyẹn mọ́. Ó ní ṣé gbogbo ìtẹ́ fi tì í mọ́lé, ṣé ká sọ pé ó sì wà nílé eré ni? Wọ́n ní Ọlọ́run ló mọ ibi tí orílẹ̀-èdè yìí lọ o lẹ́yìn ọdún 2 kẹ́ ẹ tó mọ̀ pé arákùnrin yìí ó ṣiṣẹ́ gidigidi. Ó mà ṣe o, àfi kọ́lọ́run kó gbà wá ni o. Àwọn agbésùmọ̀mí náà wọ́n tún ń da wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè wa. Tó ẹ wò ó, a ò ní rí jù báyìí lọ o, nítorí pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Ẹni bá wá lá ò ní dé, òun lá ò ní dé bá o. Ó dàbọ̀.